Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra-ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Lórí ọ̀rọ̀ ètò ìdìbò ààrẹ tọdún 2023, ẹgbẹ́ àwọn ọmọoyè kan lẹ́gbẹ́ òṣèlú APC ti ní Tinubu ó sì káàtó, bẹ́ẹ̀ sì rèé ó sì dá pé láti jẹ́ adarí wa nítorí pé kò tíì ju Biden àti Trump lọ. Àwọn òbí olùkọ́ eléyìí tó ṣekú pa ọmọ ọdún 5 ní ìpínlẹ̀ Kano ni wọ́n ti fi ẹsẹ̀ fẹ́ báyìí lórí ìpinnu láti ṣe ìkọlù sí wọn eléyìí tí àwọn olùgbé ibẹ̀ sọ. Bákan náà ni ọba àlàyé kan eléyìí tí wọ́n lé kúrò lóríyè ti jáde láyé. Ìròyìn eléyìí náà ló wọlé ní yàjóyàjó. Àwọn agbébọn ni wọ́n ti ṣe ìkọlù tí wọ́n sì já ọkọ̀ agbowóyìn eléyìí tá a mọ̀ sí bullion van gbà, tí wọ́n sì kó iye owó eléyìí tí wọ́n ṣiṣọ́ lójú ẹ̀ lọ ní ìpínlẹ̀ Delta. Nílẹ̀ òkèèrè, àjọ IMF ló sọ fún orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn yòókù pé kí wọ́n gbìyànjú fún ọjà ẹ̀yáwó eléyìí tí ò dúró sójú kan. Bákan náà, lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ Arsenal àti ikọ̀ Newcastle ṣetán láti sanwó tó tó 70 mílíọ̀nù owó ilẹ̀ òkèèrè fún Osimhen. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọmọ òye kan ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìlú Èkó, ìyẹn Joe Igbokwe, ló sọ wípé ẹni tó jẹ́ aṣáájú àpapọ̀ ẹgbẹ́ náà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, sí ìkátó tó sì jẹ́ wípé ó dá pé láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí. Igbokwe tó jẹ́ agbẹnusọ tẹ́lẹ̀ rí fún ti ẹgbẹ́ òṣèlú APC, òun náà ló sọ̀rọ̀ wípé Tinubu tó jẹ́ ẹni ọdún 79 náà ní ojú ẹni tó jẹ́ ààrẹ lọ́wọ́ báyìí ní ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn Joe Biden tó jẹ́ ẹni ọdún 89, àti ẹni tó gba èkó dàṣàkóso lọ́wọ́ ìyẹn Donald Trump tó jẹ́ ẹni ọdún 85. Bákan náà ni wọ́n sọ wípé Tinubu ní ọjọ́ 10 oṣù kínní ló ṣe àbẹ̀wò sí ààrẹ Muhammadu Buhari, tó sì kéde fún ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin wípé òun ti sọ fún ààrẹ nípa èròǹgbà òun láti díje du ipò ààrẹ lákòókò ètò ìdìbò ààrẹ lọ́dún 2023. Tinubu tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó láti ọdún 1999 sí ọdún 2007, òun náà ló ṣe àyájọ́ ọjọ́ ìbí 79 rẹ̀ ní oṣù kẹta ọdún 2021. Ní oṣù kan náà ní Tinubu fi ẹsẹ̀ kan tó sì ṣubú, tó sì di wípé ó wà láàárín bí àga báyìí nígbà tó dé ní ilé ìmọ̀ ẹ̀kọ́ kan ní ilé tó wà ní àríwá tó jẹ́ ìkọkànlá ní ìpínlẹ̀ Kaduna. Fún bí oṣù 3 lọ́dún 2021 ní Tinubu lọ sí ilẹ̀ òkèèrè níbi tó ti lọ ṣe ètò ìlera ara rẹ̀ àti iṣẹ́ abẹ fún ti orúnkún. Bákan náà ni ọ̀rọ̀ ètò ìlera ẹgbẹ́ òṣèlú APC òun náà ló ti di ọ̀rọ̀ kan tó dá ọ̀wọ̀ọ̀wọ̀ sílẹ̀ láàárín àwọn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọ́ gẹ́gẹ́ bí ààrẹ bíi Buhari léyìí tóun lọ ọjọ́ tó lé ní 200 ní ilẹ̀ Amẹ́ríkà lórí ọ̀rọ̀ ètò ìlera láti ìgbà tí ó ti goróyè ní oṣù karùn-ún ọdún 2015. Bákan náà, yàtọ̀ sí ètò ìlera Tinubu, ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀kọ́ rẹ̀ yìí náà ló jẹ́ eléyìí tí púpọ̀ nínú àwọn orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbéyẹ̀wò. Àmọ́ nígbà tó sọ̀rọ̀ lórí ètò kan lórí amóhùnmáwòrán, Igbokwe ló ní Tinubu òun náà ló di wípé ní ọpọlọ àti lójú ó kàtó ó sì dáńtọ́ láti jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ní kí wọ́n fún láyè láti lè ṣe aṣáájú wa lórílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí ìròyìn tó jáde, àwọn òbí Abdulmalik Tanko tó jẹ́ ẹni tó ṣe ìdásílẹ̀ iléèwé Noble Kids Nursery and Primary School tó wà ní Kawana ní Kano ni wọ́n ti kúrò nílé wọn látàrí ìbẹ̀rù ṣíṣe ìkọlù sí wọn. Tanko yìí náà ló ṣe ikú pa akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ ọdún 5 ní ìlú Kano, ìyẹn Hanifa Abubakar, lẹ́yìn tó jí gbé, tó ṣekú pa, tó sì tú àwọn ẹ̀yà rẹ̀.
Àwọn òbí arákùnrin ọ̀hún léyìí tí wọ́n ti ń gbé ní agbègbè Tudun Wada àti Tudun Murtala ni wọ́n ti kúrò ní ilé wọn. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde ló fi hàn wípé gẹ́gẹ́ bí ẹ̀sùn tó ń fi kan Abdulmalik nípa ìjínigbé àti ìṣekúpa Hanifa, òun náà ló wá di wípé àwọn aráàlú ti ń gbìyànjú láti kojú ìjà sí àwọn òbí ẹ̀. Ọ̀rọ̀ yìí náà ló fà á tí àwọn òbí arákùnrin yìí fi sá kúrò nílé wọn tí wọn ò sì mọ ibi tí wọ́n wà títí di àkókò yìí. Tanko yìí ni wọ́n ní ó béèrè owó tó tó ₦6 million, ìyẹn mílíọ̀nù 6 owó náírà lọ́wọ́ àwọn òbí ọmọ yìí lójú náà pé ó fẹ́ gbowó ọ̀hún náà ní ọwọ́ padà tẹ̀ tí wọ́n sì ti fi ojú rẹ̀ ba ilé ẹjọ́. Ẹni tó jẹ́ Dèjì ti Àkúrẹ́, ìyẹn tẹ́lẹ̀ rí, Ọba Olúwadáre Adépọ̀jù Ọdẹ́ṣínà Òṣùpá kẹta, eléyìí tí ó ti di wípé gómìnà tẹ́lẹ̀ rí ní Ondo, ìyẹn Olúṣẹ́gun Mímíkò, ti lé kúrò lóróyè ti wàjà báyìí. Ọ̀dẹ̀jì ti Àkúrẹ́ eléyìí tí wọ́n lé kúrò lóróyè ọ̀hún náà ló jáde láyé ní òwúrọ̀ ọjọ́ Ọjọ́bọ̀ ní ilé ìwòsàn aládàáni kan lásìkò àìsàn oníránpẹ́. Ẹni tó jẹ́ agbẹnusọ ilé tó léwájú ní Òṣùpá, èèyàn Ọmọọba Dàpọ̀ Adépọ̀jù, tó kéde ìpapòdà yìí nílùú Àkúrẹ́ ló sọ wípé ọba aláyé ọ̀hún náà ló gbàdúrà fún àlàáfíà ìjọba Àkúrẹ́. Ó ní ọba aláyé ọ̀hún náà ló sì di wípé ó dúró ti àwọn èèyàn rẹ̀ nígbà tó wà lóróyè. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ọba tí wọ́n lé kúrò yẹn, Dèjì ti Àkúrẹ́, òun náà ló ní Ọlọ́run ṣeéṣe fóun láti jẹ́ ọmọ ìdílé Òṣùpá léyìí tó sì goróyè gẹ́gẹ́ bí Dèjì ti Àkúrẹ́ lẹ́yìn 80 ọdún tí ó ti di wípé ẹni tó wà níbẹ̀ náà ti jọba kẹ́yìn. Àwọn lẹ́yìn ìgbà tó di wípé ó ti jọba tán yìí náà ló ti ń gbìyànjú tó sì ti pèsè àwọn ètò ààbò tó yẹ àti ìdájọ́ tó yè koro gẹ́gẹ́ bí ohun tó di wípé ó mú lọ́kùnkúndùn. Àmọ́ kó tó di wípé ó wàjà náà ló sọ̀rọ̀ wípé Àkúrẹ́ yóò sì tún padà ga sí ju ti tẹ́lẹ̀ lọ, léyìí tó sì ti di wípé ọmọ ilẹ̀ Àkúrẹ́ náà ni ó jẹ ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí. Ọba aláyé ọ̀hún náà ló di wípé Mímíkò lé kúrò lórí èdè àìyedè tó wà láàrin ọba aláyé náà àti ìyàwó rẹ̀. Bákan náà ló jẹ ọba láàrin ọdún 2005 sí ọdún 2010, tó dẹ̀ jẹ́ wípé Ọba Aládétóyìnbó Aládélùsì náà ló gba èkúdà ìṣàkóso lọ́wọ́ rẹ̀. Àwọn ìgárá ọlọ́ṣà kan tí ojú wọn ò fanimọ́ra náà ni wọ́n ti ṣe ìkọlù sí ọkọ̀ eléyìí tó ń báni gbowó nílé ìfowópamọ́ tá a mọ̀ sí bullion van ní ilé ìfowópamọ́ kan eléyìí tí wọ́n fi orúkọ rẹ̀ léde. Bákan náà ni wọ́n ní ọkọ̀ bullion van yìí náà ló di wípé wọ́n digunjà nígbà tí àwọn adigunjalè náà gbé owó tùlùtùlù eléyìí tí wọ́n fi yẹ̀ síta ní ojú ọ̀nà Òtòròwé ní agbègbè Ògèlè Àsàbà ní ìjọba ìbílẹ̀ apá àríwá Ìsoko ní ìpínlẹ̀ Delta. Àwọn agbébọn yìí náà ni wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí ọkọ̀ ọ̀hún, bó ti di wípé ọta ìbọn náà ló wọ inú ọkọ̀ àti ìfigíláàsì ọkọ̀ ọ̀hún léyìí tó gbé owó náà. Bákan náà ni wọ́n fi léde bóyá ẹnì kọ́kọ́ fi ara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún nígbà tí akitiyan lọ lọ́wọ́ láti kàn sí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn DSP Bright Edafe, léyìí tí wọn ò sì rí pé títí dìgbà tí ìròyìn lè fi jáde, ṣùgbọ́n tí àwọn adigunjalè ọ̀hún tí wọ́n gbé owó náà lọ. Ẹni tó jẹ́ olùdarí ilé tẹ́lẹ̀ rí ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kano, Isiaku Ali Danja, ló ti ní òun gba ìyọ̀ǹda ìyá òun eléyìí tí wọ́n jí gbé pẹ̀lú owó tó tó mílíọ̀nù lọ́nà 40 owó náírà, ìyẹn ₦40 million. Ẹni tó jẹ́ ìyá olùdarí ilé tẹ́lẹ̀ rí, Hajiya Danja, léyìí tí wọ́n jí gbé ní ilé mọ̀lẹ́bí ẹ̀ tó wà ní ìlú Gezawa ní ìjọba ìbílẹ̀ Gezawa ní ìlú Kano ní ọjọ́ 12 oṣù kínní ọdún 2022 tá wà yìí. Bákan náà ni wọ́n ní èyí olùdarí tẹ́lẹ̀ rí ọ̀hún náà ni wọ́n gba ìyọ̀ǹda rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn ìgbà tí wọ́n sanwó tó tó mílíọ̀nù lọ́nà 40 fún àwọn ajínigbé náà. Nígbà tó ń fìdí gbígbà yọ̀ǹda ìyá rẹ̀ múlẹ̀ fún àwọn oníròyìn, olùdarí ilé tẹ́lẹ̀ rí tó tún jẹ́ aṣojú níbi tí àwọn ọmọ ilé kéré sí jùlọ, ìyẹn Isiaku Ali Danja, ló fi ògo fún Ọlọ́run wípé ìyá rẹ̀ tó sì ní ọjọ́ lórí náà ṣì wà láyé. Àmọ́ bó ti di wípé wọn ò mọ àwọn kan eléyìí tó wà nídìí ọ̀rọ̀ ọ̀hún, ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí ọ̀hún ni wọ́n fi tàwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe láti mọ bí wọ́n ò ṣe wá ìyá yìí tí wọ́n sì gba ìyọ̀ǹda rẹ̀. Àmọ́ lẹ́yìn ọ̀rọ̀ ni wọ́n pàpà ṣíṣọ lójú ọ̀rọ̀ wípé àwọn ajínigbé náà ni wọ́n gba owó tó tó mílíọ̀nù lọ́nà 40 owó náírà kó tó di wípé wọ́n fi ìyá olùdarí ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún sílẹ̀. Ètò ìdìbò abẹ́lé ti gómìnà tinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Ní ìpínlẹ̀ Èkìtì léyìí tí wọ́n ní yóò wáyé lẹ́nìí náà ni wọn ò sún síta o. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe fi léde, àjọ Punch ló ti fi ọ̀rọ̀ léde wípé àwọn olùdíje dupò gómìnà méje ní abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC náà ni wọ́n kúrò nínú ẹgbẹ́ nínú ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú náà nílùú Èkìtì ní ọjọ́ Ọjọ́bọ̀, léyìí tí wọ́n sì ní wọ́n fi ẹ̀hónú hàn lórí ọ̀nà ètò ìdìbò abẹ́lé ti gómìnà léyìí tí ó wáyé lẹ́nìí. Ẹni tó jẹ́ akọ̀wé ìgbìmọ̀ eléyìí tó rí sọ̀rọ̀ ètò ìdìbò abẹ́lé gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Èkìtì, Victor Ọlábìntàn, ló sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde ìkànnì ọjọ́ Ọjọ́bọ̀ wípé ètò ìdìbò abẹ́lé náà ni ó tẹ̀síwájú nínú ẹgbẹ́ òṣèlú náà láwọn wọ́ọ̀dù tí wọ́n dín díẹ̀ ní 200 ní ìpínlẹ̀ Èkìtì. Bákan náà ni wọ́n ní ètò ìdìbò abẹ́lé tẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkìtì ni wọn ò sún síwájú, tó sì di wípé yóò lọ ní ìgbà tí wọ́n ti fi síde wípé yóò padà lọ. Ọkọ̀ ojú òfurufú kan tó jẹ́ ti àwọn ọlọ́pàá léyìí tó gbéra láti olú ilẹ̀ wa Àbújá, òun náà ló ti já báyìí ní pápákọ̀ Bauchi. Ìjàmbá yìí náà ló di wípé wọ́n fi léde nínú lọ́wọ́ àwọn àjọ eléyìí tó rí sọ̀rọ̀ ìjàmbá tó sì ṣe ìwádìí ẹ̀ ní ọjọ́ Ọjọ́bọ̀, léyìí tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 7:30 ọjọ́ Ọjọ́rú. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí ẹni tó jẹ́ agbẹnusọ àjọ eléyìí tó ń ṣe ìwádìí ìjàmbá ṣe fi léde, ìyẹn Túnjí Ọ̀kẹ́túbí, ló ní èèyàn mẹ́fà náà ni wọ́n wà lójú ọkọ̀ òfurufú náà nígbà tí ìjàmbá ọ̀hún ṣẹlẹ̀. Ọ̀kẹ́túnjí ló ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn ìjàmbá kan wà lóní ráńpẹ́, ṣùgbọ́n tí kìí ṣe eléyìí tó pọ̀. Nígbà tó sọ̀rọ̀ ló ní gbogbo ọkọ̀ ìjàmbá ọ̀hún, ọkọ̀ ojú òfurufú eléyìí tó di wípé orí ìjàmbá náà ní nọ́mbà ara rẹ̀ jẹ́ 5N MDA, léyìí tó jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló ní òun náà ní ìjàmbá náà ṣẹlẹ̀ ní ọjọ́ 26 oṣù kìíní 2022 ní nǹkan bíi aago 7:30 ìrọ̀lẹ́, léyìí tí wọ́n sì fi léde wípé ìwádìí láti mọ ohun tó fa ìjàmbá náà ló ti ń lọ lọ́wọ́, ṣùgbọ́n tí àwọn tó farapọ̀ ọ̀hún tí kò pọ̀ kọjá àlà, léyìí tí wọ́n sì ti wà ní ilé ìwòsàn láti gba ìtọ́jú tó péye. Olùṣọ́ àgùntàn tó ń darí ilé ìjọsìn Spirit Filled International Christian Church tó wà ní Olómore nílùú Abẹ́òkúta, ìyẹn Olùṣọ́ àgùntàn Timothy Olúwatìmílẹ́yìn, ní ọwọ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ̀ lórí ẹ̀sùn wípé ó ń díjú sí ìyàwó ilé kan àti àwọn ọmọ rẹ̀ méjì láti kúrò ní ilé, láti kúrò nínú ẹbí wọn, kí wọ́n sì tó sì bẹ̀rẹ̀ sí ní bá wọn ní àṣepọ̀. Ẹni tó jẹ́ ọkọ arábìnrin ọ̀hún léyìí tí kò láǹfààní láti gba ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ méjì kúrò lọ́wọ́ olùṣọ́ àgùntàn Olúwatìmẹ́yìn lórí àwọn àjọṣepọ̀ tó wà láàrin wọn náà ló di wípé ọwọ́ àjọ eléyìí tó rí sí ọ̀rọ̀ ọmọbìnrin ní ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn òun náà ni wípé wọ́n sì lọ síbẹ̀ tí wọ́n sì fi ọ̀rọ̀ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Àdàtán létí. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ló sọ lójú ọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn ní ọjọ́ Ọjọ́bọ̀. Oyèyẹmí náà ló jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá fún ti agbègbè ti Àdàtán náà ló ní kí àwọn ẹ̀ṣọ́ aláàbò àti ti àwọn iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n lọ rọ́wọ́ tó olùṣọ́ àgùntàn ọ̀hún. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ló ní afurasí náà ló gbà wípé lóòótọ́ ni òun ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kàn án, tí wọ́n sì ti ní wípé bọ́wọ́ bá ti tẹ̀ ẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ní kíákíá. Ẹni tó jẹ́ ààrẹ àgbà àjọ tí Ohanaeze Ndigbo yẹn, George Obiozor, òun ló dúró wípé àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n ti ṣetán tí wọ́n sì ti gbáradì láti fi ẹni tí ó jẹ́ ààrẹ lọ́dún 2023 sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Obiozor ló ní àwọn ẹkùn gúúsù ìlà oòrùn, ẹkùn gúúsù gúúsù àti apá àríwá ló ti di wípé gbogbo wọn ni wọ́n ti pèsè ààrẹ lórílẹ̀‐èdè yìí àti igbákejì ààrẹ láti ọdún 1999, léyìí tó sì ti di wípé àwọn ẹ̀yà Ìgbò nìkan ni wọ́n fi sílẹ̀. Nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ ààrẹ àgbà tí Ohanaeze ló ní àwọn ẹ̀yà Ìgbò ló ti di wípé láàrin ọdún díẹ̀ sẹ́yìn ni wọ́n ti gbárùkù ti àwọn ẹkùn tó kù láti pèsè ẹni tí ó díje du ipò ààrẹ. Àmọ́ ní báyìí ni wọ́n ní àwọn Ìdìgbò ni wọ́n ti gbáradì báyìí ju àwọn apá àríwá lọ, nígbà tó di wípé wọ́n fa aláṣẹ Buhari kalẹ̀ lọ́dún 2015, ṣùgbọ́n tí àwọn tó di Boko Haram nígbà náà tí wọ́n dúnkòokò wípé àwọn làwọn ò máa darí orílẹ̀-èdè yìí àti ẹkùn àríwá. Àmọ́ ní báyìí ló di wípé àwọn náà ti gbáradì gẹ́gẹ́ bí ẹkùn tiwọn, èyí ẹkùn tó Ohanaeze Ndigbo, láti di wípé àwọn náà ni wọ́n ó tún díje du ipò ààrẹ lọ́dún tá a wà yìí, tí wọ́n sì ní kò sí ohun tí ó yẹ kí àwọn má ṣe díje du ipò ààrẹ lọ́dún 2023. Nílẹ̀ òkèèrè, àjọ IMF ló ti gba orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn àtàwọn orílẹ̀-èdè míì Eléyìí tó di wípé wọ́n ní àwọn owó ti ilẹ̀ òkèèrè léyìí tí wọ́n sì ń ṣe ẹ̀yáwó ẹ̀ àti ẹni ọrọ̀ ajé láti tún gbáradì báyìí fún àwọn àjálulẹ̀ kan ní ẹ̀ka ti ọ̀rọ̀ ètò ìṣúná. Ẹni tó jẹ́ ayáwó eléyìí tó wà ní ìlú Washington, òun náà ló ní àwọn orílẹ̀-èdè bí orílẹ̀-èdè Nàìjíríà ní kí wọ́n wá bí wọ́n ṣe mọ̀ bí wọ́n ṣe fa ìgbésí wọn gùn gẹ́gẹ́ bí àrònà kan tó di wípé ètò pàṣípààrọ̀ ilẹ̀ òkèèrè ni ó máa lọ sókè lọ sódò báyìí. Ní bí wọ́n ṣe sọ, ó ní àwọn ọjà àgbáyé àti àwọn ọrọ̀ ajé mi tó ṣe ń dàgbàsókè léyìí tí wọ́n nílò ẹ̀yáwó owó ilẹ̀ òkèèrè àti àwọn míì náà ní kí wọ́n mọ̀ bí wọ́n ṣe gbáradì fún bó ti di wípé àwọn owó òun ni wọn ò ní dúró sójú kan, tó sì di wípé ó tún lè ṣe kó ṣe àkóbá fún ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè míì eléyìí tí wọ́n lo ẹ̀yáwó owó ọ̀hún. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ atamátàsé ikọ̀ Napoli, ìyẹn Victor Osimhen, òun náà ló ti di ẹni tí wọ́n fojú sùn báyìí pẹ̀lú owó tó tó mílíọ̀nù lọ́nà 70 owó ilẹ̀ òkèèrè fún tikọ̀ Arsenal àti ikọ̀ Newcastle United, léyìí tí wọ́n sì gbà wípé ẹni tó jẹ́ ikọ̀ Gazelle léyìí tó pàdánù nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún àti ti atamátàsé léyìí tí wọ́n sì gba àjọṣepọ̀ àti àbá kan pẹ̀lú ikọ̀ Juventus. Àwọn ikọ̀ Newcastle yìí náà ni wọ́n ti ní wípé kí wọ́n sọ̀rọ̀ nípa bí wọ́n ti wá ọ̀nà láti fi ṣe àfojúsùn arákùnrin yìí, àmọ́ ní báyìí o ni wọn ò tí mọ̀ bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ ọ̀hún sí. Bákan náà ló di pé ikọ̀ Arsenal náà ni wọ́n wá atamátàsé, tó sì dàbí ẹni wípé atamátàsé ọ̀hún náà ni ò tí ì fà á kí wọ́n lè kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ti Champions League. Àmọ́ ní báyìí ni wọ́n ti múra gbáradì láti san owó tó tó mílíọ̀nù 85 owó ilẹ̀ òkèèrè léyìí tí wọ́n ní kó san fún ti atamátàsé Fiorentina. Àmọ́ ní báyìí náà ló di wípé wọ́n sì tún dúró fún ti ikọ̀ Juventus, léyìí tí wọ́n sì wò wípé bí wọ́n bá ṣe àwọn ìwádìí tó yẹ kí wọ́n ṣe ni wọ́n mọ eléyìí tí wọ́n gbà nínú àwọn méjèèjì àti ipò eléyìí tí Osimhen yóò já mọ́ lọ́wọ́. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé ọmọ òye kan nínú ẹgbẹ́ òṣèlú APC ti sọ̀rọ̀ lórí ètò ìdìbò 2023 pé Tinubu ló dáńtọ́ tó sì kàtó láti di ààrẹ wa léyìí nítorí pé ọjọ́ orí rẹ̀ kò tíì ju ti Biden àti ti Trump lọ. Àwọn òbí arákùnrin kan tó ní ilé ẹ̀kọ́ tó ṣekú pa ọmọ ọdún 5 kan ní ìpínlẹ̀ Kano ni wọ́n ti júbẹ̀ ọ̀rọ̀ tí wọ́n sì fẹsẹ̀ fẹ́ lórí ìgbìyànjú pé àwọn ará ìlú yóò kọlù wọ́n. Bákan náà ni ọba aláyé kan tí wọ́n lé kúrò lórí ti wàjà báyìí. Ìròyìn eléyìí tó wá ní yàjóyàjó òun náà ni ó jẹ́ pé bí àwọn adigunjalè ṣe rọ́wọ́ tó tí wọ́n sì já ọkọ̀ kan eléyìí tó máa ń gbowó nílé ìfowópamọ́ tá mọ̀ sí bullion van léyìí tí wọ́n dàgbà tí wọ́n sì kó òbítíbitì owó lọ ní ìpínlẹ̀ Delta. Nílẹ̀ òkèèrè, àjọ IMF ti sọ fún orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè míì kí wọ́n gbìyànjú fún ọrọ̀ ọjà tó jẹ́ tẹ̀yáwó léyìí tí ò ní dúró sójú kan. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ Arsenal àti ikọ̀ Newcastle ti tán báyìí láti sanwó tó tó mílíọ̀nù lọ́nà 70 owó ilẹ̀ òkèèrè fún Osimhen. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsí rẹ̀ ní wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́dẹ̀ tí aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yìí níkànnì BGI TV nípa pípẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Títí dìgbà tá ó tún pàdé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá ní àsìkò yìí.